Ìlú wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe. Mo mọ̀ pé àwọn àfáà yẹn, mo mọ̀ pé they are not forgiving. They are very, very stubborn and they will never forgive. And the only weapon tí wọ́n máa ń lò náà ni fear, náà ni weapons ẹyọ kan tí wọ́n máa ń lò is something I've lived with them and everything. Wọ́n máa sọ fún yín pé iná wà, kíní kan ṣe, kíní kan ò ṣe, pé wọ́n wá pa ẹni báyìí báyìí, wọ́n wá pa ẹni báyìí báyìí. But èèyàn tó sọ̀rọ̀ last yẹn, ó sọ kíní kan, ó ní nígbà tí gbogbo wa bá ń sá fún ikú, tó bá yá náà, wọ́n á máa mú wa lẹ́yọ kankan ni. So it is better we come out once and we let these people know that no, enough is enough. For the past how many days báyìí, mo mọ iye àwa tá a lè sùn because of àwọn tí wọ́n kó. Mo mọ iye many people náà tí ò lè sùn ní Nàìjíríà because of àwọn tí wọ́n kó. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? And the truth is that when you keep on negotiating with these people, lágbára Ọlọ́run, àwọn ọmọ tí wọ́n mú wọn á wá o. But àṣírí tó wà ń bẹ̀ ni pé the more you negotiate, agbára la ń fún wọn. Tẹ́ bá negotiate pẹ̀lú wọn, owó tẹ́ fún wọn yẹn náà láti fi wá weapon. Tí wọ́n bá kó àwọn ọmọ kan lé ní, tẹ́ bá negotiate, wọ́n á fi wọ́n lẹ̀. Wọ́n á tún, tẹ́ bá kó 10 lé ní, tó bá tún dọ̀là, wọ́n á tún wá kó 20. Tẹ́ bá tún negotiate, wọ́n á wá kó 50. Before you know, wọ́n ti ní weapons, wọ́n ti ní everything tó yẹ pé kí country yẹn gan tó lè bá wọn jà á pẹ́. So lágbára Ọlọ́run, àwọn ọmọ tán mú, wọn á kó wọn lẹ̀ o. But negotiating with them, it is a no, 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 because they will never stay. They will still keep on, keep on, keep on. I've been with them. I know everything about all this their Hausa stuff, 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 and I pray. Tẹ́ bá lọ wo girl tí wọ́n pa, Deborah, bóyá Deborah tí wọ́n pa yẹn, tẹ́ bá lọ gbọ́ nǹkan tí lady yẹn sọ nínú ní YouTube, kò wọ́ọ̀tì nǹkan tí wọ́n ń pa sí náà. Ó ní wannan abun da kuna turo mana nan, ai wannan ya kamata mu ringa yi abun karatu ya kamata mu ringa yi a nan, ba wai za ku ringa tura mana wannan banza abun ba. Ó ní pé platform tí wọ́n ṣe yìí, pé it is a platform of study, pé why are you pushing all these nonsense things sí àwọn tó ń gbogbo àwọn messages tó máa ń forward, àwọn Jésù ṣe kinní kan yẹn, Allah ṣe kinní kan yẹn. Ọ nǹkan tó ọmọ yẹn sọ nìyẹn tí wọ́n pa sí o, tí wọ́n ló ń bú Allah. So ọjọ́ wo la ṣé nǹkan tá a fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá nìyẹn? Ṣé nǹkan tá a fẹ́ àwọn bàbá wa nígbà táwọn ọmọ tí wà kékeré tán bá ń jalè, wọ́n máa ń yọ kúrò lójú wọn ni. Wọ́n ní téèyàn bá jalè, ẹ gé apá ẹ̀; téèyàn bá ṣe kinní kan, ẹ gé ojú ẹ̀; téèyàn bá ṣe kinní kan, ẹ ṣe kinní kan. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? Ẹ jọ̀ọ́. Then mo fẹ́ bẹ̀ yín, àwọn ọmọ tí ẹ máa ń fún lówó, àwọn ọmọ àlùmọ́njìrì tí ẹ máa ń fún lówó yẹn, tí wàhálà bá ṣẹlẹ̀, they will use them against us. I do speak with those children. Tí màá rí wọn, màá bá wọn sọ̀rọ̀ kinní kan kinní kan, but the truth is that tí wàhálà bá ṣẹlẹ̀, these children only know that they are fighting jihad. They don't know that they are fighting anything. They only know jihad. Àwọn ọmọ tí ẹ ń fún lówó yẹn, kó má yẹ pé àwọn náà tún fi ṣekú pa àwọn èèyàn wa ní Nàìjíríà. So ẹ say no to gbogbo àlùmọ́njìrì pé wọ́n ń bẹ̀bẹ̀ yẹn. They call them foot soldier. Àlùmọ́njìrì Allah náà máa ń pè wọ́n. Tẹ́ bá rí wọn, tẹ́ bá sọ pé àlùmọ́njìrì Allah, ẹ rí pé gbogbo wọn gan, inú wọn á dùn, wọn á sáré sí yín because wọ́n á mọ̀ pé ẹjọ́ wà ní. So these children, they will still use them against us. Tẹ́ bá fẹ́ fún yàn lówó, ẹ mọ ibi tẹ́ máa ń gbówó lọ. Tẹ́ bá ti fún wọn lówó mọ́, wọ́n á máa reduce nílẹ̀ wa. When we don't, we are feeding them, we are feeding these people. Àwọn míì, owó tá máa ń fún, owó táwọn ọmọ àlùmọ́njìrì yẹn ní àbá àwọn ìyá yẹn, ó pọ̀ ju ẹni tó ń ṣiṣẹ́ oṣù gan lọ. And kí ló ń jẹ wọn? Miyan kuka da naman kashi, eegun làwọn máa ń jẹ, bí biscuit bone làwọn máa ń rà. But àwa àdé máa fún àwọn yẹn lówó, tó bá jọjọ́ wájú, wọn á ṣe jàǹbá sí wa o. Ẹ jọ̀ọ́, àwa tá máa ń fún àwọn àlùmọ́njìrì lówó, ẹ jẹ́ ká stop ẹ̀. We know that you have a good heart. I know you have a good heart. I'm talking from experience. I'm talking from where I stayed for at least 30 years. So giving them money, at the end, they are going to affect our society. So please, please and please, I'm pleading, let's just minimize it. Tó bá possible, ká stop ẹ̀ gan. Ẹ ṣé, that's just my contribution for now. Ẹ ṣé.
Thank you, brother wa. Ẹ̀sìn ẹkùn látàárọ̀. Ẹ dákun, bákan náà ní àfikún, tó bá ṣe rọrùn, ìjọba, ẹ lọ tí ilé kí ó pa ẹni kí ilé kí ó wà lọ́dúndé for now, torí wọ́n á lo ilé kí ó, wọ́n á fi lò against wa o. Ẹni káwọn ọmọ ilé kí ó mọ lọ lé káfà kankan mọ̀ sí ilé kí ó, torí tó kun yẹn bá dé, àwọn ọmọ ilé kí yẹn tí wọ́n ti train kalẹ̀ pẹ̀lú àdìsí àti kùránì, àwọn náà gbé bọ̀ lé lọ́wọ́, dà síta kó máa lọ jagun o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kógun kó wa o. Thank you, my brother, our brother soldier.
Jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè sáré gbóhùn sókè kí dẹ̀ drop kẹlẹ̀ gbẹ́lómi wọlé, ẹ jọ̀ọ́?
Alright, ẹ gbóhùn sókè bàbá, ẹ káàbọ̀. Ó yẹ gbóhùn sókè, à ń gbọ́ yín.
Alright, thank you so much. Thank you so much, sir. Ẹ ṣé.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ̀yin, gẹ́gẹ́ bí Ọpọlọ ọmọ kékeré ti tèmi, èmi ò ní purọ́ fún yín níbi tọ́rọ̀ dé dúró ń sìn. Olórí burúkú èèyàn ló máa fọwọ́ sí júwèé lé bàbá ẹ̀. Ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ bàjẹ́, kò bàjẹ́ lórí àwọn ará wájú, bó tilẹ̀ jẹ́ pé wọn ò mọ̀ pé báyìí ló ṣe máa rí. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan, èmi máa volunteer ara mi, kò mo ready àti ná anything lé lórí ká bẹ̀rẹ̀ sí ní máa sun mọ́ṣáláṣí káàkiri nílẹ̀ Yorùbá, bẹ̀rẹ̀ látẹ̀kọ́. That is the best thing. Tí ẹ̀yin náà bá wá gbọ́wọ́
Ẹ ẹ jọ
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ violent, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
anything Ẹ̀hẹ́n, ah ah ah
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí bí yìí kò sí ètò bá sọ̀rọ̀ tẹ̀ ń sán bí yìí, ẹni tí ó mọ̀ ló máa lọ jìyà ẹ̀. Ẹ jọ̀ọ́ tó Ẹ jọ̀ọ́, ń tẹ bá lọ ṣe, tẹ bá ṣe é ní kọ̀rọ̀, ẹ má yẹ ká sọ̀rọ̀ kan bí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Because tẹ́yìn náà bá gbọ́wọ́. Mo gbọ́rọ̀ yín sà.
Ẹ má yẹ pé ọ̀rọ̀ ẹnu kó má bọ̀ṣọ sí wa lẹ́sẹ̀, kó má kó bá wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ṣe rí pé àwọn Yorùbá ní
Àlọ́ ọ̀rọ̀ yẹn ò sí bí.
Ẹ má sọ ọ̀rọ̀ yẹn níbi iṣẹ́.
Ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ má sọ̀rọ̀ orú yẹn bí rárá. Wọ́n sọ̀rọ̀ ẹ̀ bí wọ́n ń ka kúrò bí wọ́n tún kúrò nìkan náà ṣe ń bí.
Ọ̀rọ̀ yín yé mi. Mo ti gbọ́rọ̀ yín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé bàbá mi, thank you very much, ẹ ṣé.
Mo ti gbọ́rọ̀ yín.
Ah, ẹ ṣé gan bàbá bàbá Mr. Abshag.
Ẹ kálẹ́ gbogbo ilé o. Ẹ pẹ̀lẹ́, ó ti pẹ́ tí ṣé ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín bọ̀, ẹ jẹ́ kó ohùn yín lọ sókè díẹ̀ sí i, bóyá ẹ̀ ń lo earpiece ní kẹ́ ẹ try kẹ́ yọ.
Mo ní ó ti pẹ́, more than a year.
Ẹ yọ earpiece yẹn.
Gbogbo ẹ̀, in fact, gbogbo nǹkan tẹ̀ ń sọ ló make sense. So first of all, Ṣàgàrí lórúkọ mi. So ọmọ Haúsá dẹ̀ ni mí, I understand, but Ìbàdàn ló bí mi sí, Ìbàdàn mo dàgbà sí, Ìbàdàn mo ti fẹ́yàwó. Even tí n bá lọ sí Nàìjíríà lẹ́yìn, Ìbàdàn mo ń lọ. So ọmọ Haúsá Yorùbá ni mí, ẹ má bínú. So mo kàn fẹ́ kọ́kọ́ correct notion brother tó kọ́kọ́ sọ̀rọ̀ before ẹni tí ó drop nísìn nípa bí Haúsá ṣe ń pe Yorùbá ní Yorùbá wa àwọn Bẹ̀rẹ̀bẹ̀. So ìtumọ̀ Bẹ̀rẹ̀bẹ̀ ni pé tó bá jẹ́ ọkùnrin ní Yorùbá tó fẹ́ bá sọ̀rọ̀, wọ́n á ní Bẹ̀rẹ̀bẹ̀ ni, that is Yorùbá ni. Tó bá dẹ̀ jẹ́ obìnrin ló ń bá sọ̀rọ̀, wọ́n á ní Bẹ̀rẹ̀bíyà ce, that is Yorùbá obìnrin. But tó bá wá jẹ́ èèyàn púpọ̀ ló ń bá sọ̀rọ̀, wọ́n á ní Yorùbáwá. So ìtumọ̀ ẹ̀ ní ìyẹn, kì í ṣe èébú or something. So nípa ọ̀rọ̀ Haúsá, ṣe rí ní Nàìjíríà wa yẹn, mo lè sọ pé Haúsá gangan gangan ni victim of that country, because tẹ bá lọ sí ìlú Haúsá, Fúlàní ló rule wọn. Fúlàní ni gbogbo governors wọn, Fúlàní ni gbogbo emirs wọn, Fúlàní ní 90% of their senators, House of Rep members, láti federal dé state tó fi dé orí àwọn councillor. Ibi tí Fúlàní ba ayé Haúsá jẹ́ dé, ẹ understand? So wọ́n ti lọ lé wọn kúrò ní gbogbo ibi tó ti ń roko wọn, tó ti ń ṣe farming wọn. Wọ́n lé wọn kúrò nílùú wọn. Wọ́n sọ àwọn ọ̀dọ́ wọn ọkùnrin, wọ́n sọ wọ́n di ọlọ́kadà ní súyà nǹkan nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, everywhere tẹ́ bá lọ. Àwọn obìnrin wa àtàwọn ọmọ kéékèèké àbí àwọn tí wọn ò lágbára láti ṣiṣẹ́, wọ́n sọ wọ́n di àwọn oníbàárà. Tí Fúlàní bá jẹ́ president, tí àwọn Yorùbá àbí Ìgbò tí wọn ò bá like government yẹn.
Mr. Hashtag number one, a gbọ́ yín dáadáa rárá, mi ò lè parọ́ fún yín ṣe get.
Ẹ jẹ́ ń yọ ẹ jẹ́ ń yọ.
Then Secondly, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ introduce ara yín, kò sí Haúsá Yorùbá, kò dẹ̀ sí Yorùbá Haúsá. It is either you are Hausa or you are Yorùbá.
Yeah, torí ẹ̀ torí ẹ̀ náà mo ṣe sọ pé Haúsá ni mí bọ̀ ó yé mi.
So ẹ jẹ́ ká mọ̀ pé Haúsá ní yín kẹ̀ ẹ́, so ẹ ní láti sọ pé Haúsá Yorùbá. Haúsá ní yín, ẹ kàn gbédè Yorùbá. So ẹ̀sùn gbọ́dọ̀ fẹ́ sọ ká fún yín ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, kò sí time.
Yeah, so Haúsá ò kì í ṣe èèyàn burúkú. Fúlàní ló fi ẹ̀sìn tó fi ba ayé Haúsá jẹ́. Haúsá wọ́n ti brainwash Haúsá tán, and inú mi dẹ̀ ń dùn. Presently, àwọn Haúsá yẹn náà ti ń sọjí fúnra wọn.
Ẹ understand? Lórí TikTok yìí náà, they have a.